Trésor pour offrir aux hommes mariés. Soko Junior quoi.
Mele mulunga marie akati mankele akpe da sas kele ni zonu. Mele mulunga marie akati mankele akpe asas kele ni zonu.
Bala mulunga marié akati mankele akpe da sas kele ni zonu. Eka yala kute leme ya makukoloka. Yala kute leme ya makukomate kukene po. Ya bekele pele longa malie, e pasi kele ya bezolo nungwa. E ala, e ala.
Soko Junior en featuring avec DJ Jean-Jean. Lebekuga.
Lebekuga, lebekuga kan lebekuga. Lebekuga, lebekuga kan lebekuga. Lebekuga pele kamuno mege kana. Lebekuga pele kamula ge kana. Eh, suba. Ele mama lebekuga, ele papa lebekuga. Pele lungo bo hom la daka ye totowa. Ake koloka ditna dilado anyaba. Ele zini yo angoplo. Ele soko zini yo angoplo da zanzani yo o ala. Hey, hey. Nake flamunga, eh ye ni waga. Nake manunga, oh ye ni waga. Ele gbegu wale gbegu ke bago pelenga. Odo nonu leme, odi wo foresi.
Studio.
Papa Sébastien, voici ton fils. Ah, eh. Ah, eh. Ah, eh. Rubamba. Ah, eh. Choco Junior, Wana Kechi. Rubamba. Takata diabera.